Ọ̀wá kéwú ní máàdù ìwà kéwú wá bàdàn. Mo tan bàbá mi wá bàdàn ni tá a fi dé bàdàn, tá a fi dọ́dọ̀ bàbá àgbà ní máàdù ní 1995. Mo tan dádì mi ni, mo tàn wọ́n nítorí pé n tí mò ń ṣe ó yàtọ̀ sí tí bàbá mi ní kí n wá ṣe lọ́dọ̀ mi ń jọ́ náà. Ìstàgírábùtù lìjámọ́ à, mo gbà pé kò lè ṣeé ṣe sábà pé ìlà amkanẹ̀lì jámù yóò jìbà, ṣùgbọ́n nígbà yẹn mo ṣe ìsìgírábù àlìjámù láàrin tí mò ń ṣe currently nígbà yẹn àti tí bàbá mi fẹ́ mú mi wá ṣe lọ́dọ̀ bàbá àgbà ní Al-Ma'had Al-Arabi Nàìjíríà. Babaláwo lèmi tẹ́lẹ̀, ẹ́n babaláwo kí wọ́n wá ní kìí ṣe babaláwo pẹ́pẹ́ o, babaláwo tí ó jẹ́ pé gbogbo tí a máa ṣe nú àwo ó yé mi jù, tó fi wá jẹ́ pé aláwo ká kò lè halẹ̀ mọ́ mi nísìn. Bàbá ti bẹ̀rẹ̀ báyìí máa sọ pé òtún mú eléyìí ọmọ ọgbàgbé eléyìí kọmọ tí ì pé kí wọ́n wá ní kíru ẹni bẹ́ẹ̀ wá kéwú lọ́dọ̀ bàbá máa dùn tó jẹ́ pé béèyàn bá kó ìwé ògùn wọnú ilé kéwú yìí tíra tàwíìdì ní ó mú jáde. Well, bó ti gba yẹn, dáàdì mi ó pè mí jókòó báyìí, wọ́n sì pè màmá mi jókòó. Èmi mo bí ọ, tọ́ ọ bá ti kéwú, bí a bá fi ọ ṣe mọ́níjà Central Bank, ọ máa tọrọ oúnjẹ jẹ láyé rẹ. Àmọ́ tọ́ ọ bá ti kéwú, gbogbo ń tọ́ bá wù ọ́ ṣe láyé, kọ́dà tí wọ́n bá ń sọ pé ó lè máa ṣe, Ọlọ́run yọ̀ǹda fún ọ. Àwa dọ́dọ̀ bàbá àgbà ní Mahad ní 1995 aláwọ̀ sálẹ̀. Bàbá àgbà ní Mahad, wọ́n wá ń bi mí léèrè lẹ́yìn ìgbà táwọn àti dádì mi ti sọ̀rọ̀. Wọ́n ní ilẹ̀ wà fáwa, ah, ó kàn yẹn bí mi nú pé wọ́n pè mí ní àfa mi ò rí fẹ́ gbọ́. Bàbá àgbà ní Mahad wá ní kí ló wá ṣe ń bàdàn? Mo ní mo wá kéwú tíntín, mo wá kàwé gbóòlà wàláì mo sì sọ náà nù. Bàbá àgbà Mahad wá ní ah, ṣé bàbá rẹ ti bí mọ̀kàtọ́jà àfa ni? Mo ní wọ́n ti bí. Ìyá rẹ lọ́wọ́ á bí? Mo ní ìyá mi kọ́. Bàbá má dúró ti dáa bí bàbá rẹ tí ó ṣe ní nǹkan kan mí ju tí a lọ yìí. Nígbà bàbá rẹ bá padà lọ ọ̀dọ̀ Ọlọ́run, tíra tí wọ́n bá pín lógún sí ara ìyá rẹ, yá tètè máa wẹ́n tí ọ̀rọ̀ alẹ́ báyìí o, ọ̀ọ́ta ni. Mo ní àníta. Bàbá ní ọ̀ọ́ta nígbà ọ̀bá mọ̀. Bàbá wa ní o ò ṣe kéwú kọ́pọ̀ kọ́ lálùbáríkà. Èmi náà wà ní lónìí
Alhamdulillah.
tí irú èmi bá kọ bàbá má dùn ní alásọ̀ọ́sẹ́, ẹnì kankan ò lè bá mi jiyàn rẹ̀ ń tèmi. Ọlọ́run sì bàbá tí ń sọ lójú wọn tó pé káì mọ́sọ́ ọmọ wọn ti lọ. Ọlọ́run dákun abẹ́ ọ bá kẹ́ bàbá gbani Mahad.
Amina.
Mo kó àkáǹtì ògùn wọn má dùn ní o, ní lákáǹtì ògùn kankan má nìsín.
Alhamdulillah.
Uqsimu billadhi rafa'a samawati bighairi amad. Ọlọ́run mo fi búra. Bàbá àgbà ní Mahad wọ́n lẹ́tọ̀ọ́ sádùá gan. Nínú àgbàfà nílẹ̀ Yorùbá tí ò kó ọmọ ogun jọ ní bàbá má dùn. Ọmọ kéwìn bàbá má dùn kó jọ, wọn àkọ́ ọmọ ogun jọ. Bẹ́ẹ̀ ni yàtọ̀ ń bẹ láàrin káàfọ́ ọ̀kọ́ ọmọ ogun jọ àti kọ́kọ́ máa kéwù jọ. Ṣùgbọ́n ibi tí à ń lọ kọ́ nínú ìmọ̀ òfin, àwọn ọ̀gbọ́dọ̀ má ṣe preamble ni. Nínú ìmọ̀ òfin, ọkàn gbọ́dọ̀ lọ bí wọ́n rán straight, wọ́n rán gẹ̀ ni ọlọ́bàyí ọlọ́bàyí. Iyyaka min bid'in tulkika fi fitanin.
Iyyaka min bid'in tulqika fi fitani.
Annasu fi ghaflatin.
Annasu fi ghaflatin wal khayru fi sunani. Annasu fi ghaflatin wal khayru fi sunani.
Wá pé yùgì máa lálẹ́ fi ayámi mi náà ti àtàyàrá hasana máa láì sábìlì hasani.
Yugma ala al-mar'i fi ayyami mihnatihi hatta yara hasanan ma laysa bil hasani.
Ẹ bá kéwù.
Hatta yara hasanan ma laysa bil hasani.
Ah, Ọlọ́run mo bẹ̀ ọ́, bàbá àgbà ní Mahad, àlìjáná Firdausi ni ọba ń fi wọ́n sí.
Amina.
Ah, Ọlọ́run mo sì bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ. Tí bàbá àgbà ní Mahad ọba ṣiṣẹ́ kankan ju tara tèmi nìkan yìí lọ tí wọ́n sọ sọ́kàwé di bọ́ọ̀hù. Ah, ebe ìsàlùmí mò ń ròyìn bára mi mò ń sọ. Ọlọ́run nìkan ló lè mọ̀ mí jura mi lọ, sọ́kàwé ni mí. Bàbá àgbà ní Mahad, Ọlọ́run sì lò wọ́n láti sọ mí di bọ́ọ̀hù. Tó bá jẹ́ pé yìí nìkan náà ní sẹ́tí bàbá àgbà Mahad ṣe, Ọlọ́run dákun bá ń kẹ́ bàbá àgbà ní Mahad.
Amina.
Ẹ̀yin bàbá wa tẹ́jẹ́.
Ó bá ní kẹ́ bàbá ládì aládì yóò bàbá láṣẹ yẹ.
Ọlọ́run bá ní sọ bàbá Mùdírù Alájà o Adébẹ́tún bẹ́ ṣe. Ọlọ́run bá ní kẹ́ bàbá ní Màdù Aládìó bàbá aláṣeyẹ. Ọlọ́run bá ní sọ bàbá Mùdírù Alájà o Adébẹ́tún bẹ́ ṣe.